Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Agbẹjọ́rò àgbà tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, Fẹ́mi Fálànà, ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n lẹ́tọ̀ọ́ láti máa dá sí ọ̀rọ̀ bí iye àwọn nǹkan ṣe jẹ́ lọ́jà. Iléeṣẹ́ ọmọ ológun ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìlérí láti ṣe àtúpalẹ̀ ọkọ̀ orí omi tí wọ́n bá gbámúpó lọ́wọ́ sí ọ̀rọ̀ jíjí epo wà lọ́nà àìtọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti akẹgbẹ́ wọn TUC láti ṣẹ́wélé ìgbésẹ̀ ìyanṣẹ́lódì tí wọ́n fẹ́ gùn lé. Ẹbí olórin olóògbé Tàkásùfè Ìlérí Olúwa Promise Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad ló ti tako ọ̀rọ̀ kan pé àwọn dúnkokò mọ́ ìyàwó olóògbé. Àwọn akẹ́kọ̀ọ́ méjì láti ilé ẹ̀kọ́ gbogbonìṣe Polytechnic Lọ́kọ́jà ló ti jáde kúrò láyé látàrí èéfín ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ tó finá pa wọ́n. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, adájọ́ àgbà tó tún jẹ́ alákòóso fún ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Madagascar ló ti ṣe àtìlẹ́yìn fún àbádòfin kan tí wọ́n gbé kalẹ̀ láti máa fi ìyà jẹ àwọn tó bá fipá bọ́mọdé lájọṣepọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti pàṣẹ fún igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti léwájú fún àwọn ìgbìmọ̀ tí wọ́n yóò máa lọ sí orílẹ̀-èdè Ivory Coast láti lọ ṣe ẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ìdíje náà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbẹjọ́rò àgbà tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Fẹ́mi Fálànà ló ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n lẹ́tọ̀ọ́ láti dá sí ọ̀rọ̀ iye tí àwọn nǹkan jẹ́ lásìkò yìí fún àǹfààní àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, àti pé ìgbésẹ̀ yìí ló ṣe pàtàkì láti lè sọ bí nǹkan ṣe dúró dúró nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí. Fálànà, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò amóhùnmáwòrán kan, ètò tó dá lórí gbígbéná wojú ìjọba àpapọ̀ lórí bí wọ́n ṣe kùnà láti ṣe ojúṣe wọn lórí bí àwọn kan ṣe ń gbé owó lérí lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Ṣáájú ni ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé oúnjẹ yóò wà ní ìkalẹ̀ lọ́pọ̀ yanturu, ṣùgbọ́n lásìkò yìí àwọn owó oúnjẹ lọ́jà ló ti fẹ́ ṣe àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà léegun ẹ̀yìn. Lákòótán, Fẹ́mi Fálànà ló ti pè fún ìgbésẹ̀ pàjáwìrì láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà torí ọ̀rọ̀ náà ló ti fẹ́ yíwọ́ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìlérí láti ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ ọkọ̀ orí omi tí wọ́n bá gbámú pé wọ́n lọ́wọ́ sí ọ̀rọ̀ jíjí epo wà lọ́nà àìtọ́, àti pé wọ́n ní gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n bá gbámú wípé àwọn náà wà nínú ọkọ̀ orí omi yìí ni wọn yóò máa fi ọwọ́ òfin gbé lọ sí ìlú Àbújá tí í ṣe olúùlú orílẹ̀-èdè Nàìjíríà fún iṣẹ́ ìwádìí láti máa tẹ̀síwájú. Adarí ọmọ ológun 63 Brigade Ugochukwu ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà tó ń rí sí ọ̀rọ̀ epo ṣe àbẹ̀wò sí àwọn ọkọ̀ orí omi tí wọ́n ti fi ọwọ́ òfin mú. Ó ní ìjọba àpapọ̀ ló ti ń wá ojútùú sí ọ̀rọ̀ epo tí àwọn kan jí gbé lọ́nà àìtọ́, ní ìbámu láti wá ojútùú sí ìṣòro náà ní àwọn irúfẹ́ ìgbésẹ̀ yìí yóò fi máa wáyé. Lákòótán ni ọ̀gágun Ugochukwu sọ di mímọ̀ nígbà tí ó ṣe ìkìlọ̀ fún àwọn tí wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìwà bẹ́ẹ̀ láti lọ ti ọwọ́ ọmọ wọn bọ aṣọ, torí ẹni tí ọwọ́ òfin bá bà ni yóò máa jẹ ìyàn rẹ̀ níṣu.
Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà NANS ló ti ra ọwọ́ ẹ̀bẹ̀ sí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà NLC àti akẹgbẹ́ wọn TUC láti ṣẹ́wélé ìgbésẹ̀ ìyanṣẹ́lódì tí wọ́n fẹ́ gùn lé fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ ẹgbẹ́ NANS, Ọ̀gbẹ́ni Pedro Obi, ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Abẹ́òkúta lọ́jọ́ Àbámẹ́ta òní pé ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n mọ̀ sí ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ gbogbo, àti pé tí ìgbésẹ̀ ìyanṣẹ́lódì náà bá wáyé yóò ṣe ìpalára fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Torí náà kí wọ́n fi ọgbọ́n ṣe é láì yọ ọ̀rọ̀ ètò ààbò àti ọ̀rọ̀ ètò ajé sẹ́yìn nípa ti ìgbésẹ̀ wọn. Ṣáájú lọ́jọ́ kẹjọ oṣù kejì ọdún tí a wà yìí ní ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC ti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbédeke ọjọ́ 14 láti fi ìdáhùn sí gbogbo ìbéèrè àwọn àti láti mú ìdẹ̀rùn bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ẹbí olórin olóògbé tàkasúfèé Ìlérí Olúwa Promise Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad ló ti tako ọ̀rọ̀ kan pé àwọn ń dúnkokò mọ́ ìyàwó olóògbé Wùmí. Ṣáájú ni Wùmí ti ké gbàjarè pé ẹbí ọkọ rẹ̀ olóògbé Mohbad ni wọ́n ti dúnkokò láti gba ẹ̀mí rẹ̀ àti ọmọ rẹ̀ ìyẹn Liam, àti pé oríṣiríṣi ìpè àti àtẹ̀jíṣẹ́ ni òun ti rí gbà láti fi igi gún ìpè fún ìdájọ́ òdodo lórí ikú ọkọ rẹ̀ Mohbad. Nínú àtẹ̀jáde tí mọ̀lẹ́bí olóògbé náà fi léde ló ti tako ọ̀rọ̀ ẹ̀sùn náà lọ́jọ́ Ẹtì Friday àná nípasẹ̀ ìgbìmọ̀ òfin ẹbí náà nígbà tí wọ́n ṣe àpèjúwe ẹ̀sùn náà gẹ́gẹ́ bí èyí tí kò mú ọgbọ́n dání nígbà tí wọ́n rọ Wùmí láti mẹ́nuba orúkọ ẹni tí igbá ọ̀rọ̀ náà ṣí mọ́ lórí nínú ẹbí náà. Agbẹnusọ fún ìgbìmọ̀ òfin ẹbí náà Monísọ́lá Òdùmọ̀ṣù ló sọ di mímọ̀ sí iwájú pé ẹbí olóògbé Mohbad kò lè ṣe irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ sí ìyàwó olóògbé Wùmí àti ọmọ rẹ̀ Liam nígbà tí iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́, àti pé kó lọ mú ẹ̀rí ìdúkokò náà wá sí gbangba wálíà tó bá dá lójú. Àwọn akẹ́kọ̀ọ́ méjì láti ilé ẹ̀kọ́ gbogbonìṣe Polytechnic Lọ́kọ́jà ló ti jáde kúrò láyé látàrí ìṣẹ̀lẹ̀ èéfín láti ibi ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ tó kọlù wọ́n lóru mọ́jú níbi ilé ìgbé wọn. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà SP William Ovi Aya ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́jọ́bọ̀ Thursday pé orúkọ àwọn akẹ́kọ̀ọ́ náà ní Bilikisu Eléejò ẹni ọdún 20 àti Ibrahim Aliru, àti pé fèrèsé tí wọ́n pàdé mọ́ra wọn ló ṣe okùnfà ikú àwọn akẹ́kọ̀ọ́ méjì náà. Kí ilẹ̀ tó mọ́ ni àwọn akẹ́kọ̀ọ́ méjèèjì náà ni wọ́n ti ṣe àwárí òkú àwọn méjèèjì lọ́jọ́ kejì. Ìṣẹ̀lẹ̀ náà ló mú àwọn nǹkan kan wáyé ní agbègbè náà. Ìṣẹ̀lẹ̀ náà ló tún mú kí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Lọ́kọ́jà tí wọ́n fi gbé ìgbésẹ̀ lẹ́yìn tí wọ́n gbọ́ sí ọ̀rọ̀ náà láti sọ di mímọ̀ pé èéfín láti bí ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ ló ti ṣe ikú pa àwọn akẹ́kọ̀ọ́ méjì náà. Bákan náà lọ ní iṣẹ́ ìwádìí ló ti gbìnàyà láti mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà, àti pé ṣáájú ní irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà ti wáyé níbi tí ọ̀rẹ́kùnrin àti ọ̀rẹ́bìnrin ti jáde láyé nípasẹ̀ èéfín láti ibi jẹnẹrétọ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Delta. Ìròyìn ilẹ̀ òkèrè. Adájọ́ àgbà tó tún jẹ́ alákòóso ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Madagascar ló ti ṣe àtìlẹ́yìn fún àbádòfin kan tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n tún gbé jáde lọ́jọ́ Ẹtì Friday pé kí àwọn máa tẹ àwọn tó bá lọ́wọ́ sí ìwà ìfipá bá ọmọdé lò pọ̀ lọ́dà níbàámu bí ìgbésẹ̀ náà ti ṣe wáyé láti ọ̀dọ̀ àjọ àgbáyé. Ṣáájú ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè náà ti bu ọwọ́ lu ìgbésẹ̀ náà lẹ́yìn tí ìgbésẹ̀ náà rí ìbò tó pọ̀ gbà láti ọ̀dọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìbẹ̀rẹ̀ oṣù yìí, àti pé àjọ àgbáyé kan tí wọ́n pè ní Amnesty ló ti rọ̀ wọ́n láti dẹ́kun òfin náà pé ìṣòro náà kò lè tán ìṣòro tó wà nílẹ̀ lásìkò yìí. Lákòótán, alákòóso fún ètò ìdájọ́ ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Landi Embo ló ti wá sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìròyìn AFP pé àyè ṣì ṣí sílẹ̀ láti ṣe àtúnṣe sí àbádòfin náà, àti pé ẹ̀wọ̀n ọdún 5 ló ti wà nílẹ̀ tẹ́lẹ̀ fún ẹ̀sùn ìfipábánilòpọ̀ pẹ̀lú àwọn ọmọdé. Lákòótán, ìròyìn eré ìdárayá.
Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti pàṣẹ fún igbákejì rẹ̀ Kashim Shettima láti léwájú fún ìgbìmọ̀ iléeṣẹ́ ààrẹ tí wọ́n yóò máa lọ ṣe ẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti orílẹ̀-èdè olùgbàlejò Cote d'Ivoire. Ìgbésẹ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìgbóhùnsí afẹ́fẹ́ nípasẹ̀ iléeṣẹ́ igbákejì ààrẹ pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa jẹ́ mánigbàgbé níbàámu àṣeyọrí tí wọ́n ti ṣe nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast ní ìpele ìsọ̀rí nígbà tí wọ́n kọ́kọ́ kojú ara wọn pẹ̀lú àmì ayò 1-0, àti pé ìwà kalẹ̀ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ni yóò máa jẹ́ ohun ìwúrí fún àwọn agbábọ́ọ̀lù Super Eagles láti ṣe àṣeyọrí lọ́la. Lákòótán, ìjọba àpapọ̀ wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé àti lẹ́yìn odi láti fi ọwọ́ sowọ́pọ̀ ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lọ́la nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Cote d'Ivoire bẹ̀rẹ̀ láti aago 9 alẹ́ ọ̀la. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Agbẹjọ́rò àgbà tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Fẹ́mi Fálànà ló ti sọ ojúṣe ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà fún wọn láti dá sí ọ̀rọ̀ bí àwọn nǹkan ṣe gbólówó lórí ní ọjà. Iléeṣẹ́ ọmọ ológun ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìlérí láti ṣe àtúpalẹ̀ ọkọ̀ orí omi tí wọ́n bá gbámú pé wọ́n lọ́wọ́ sí jíjí epo wà lọ́nà àìtọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà NANS ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti akẹgbẹ́ wọn TUC láti ṣẹ́wélé ìgbésẹ̀ ìyanṣẹ́lódì tí wọ́n fẹ́ gùn lé. Ẹbí olórin tàkasúfèé tó ti di olóògbé Ìlérí Olúwa Promise Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad láti tako ọ̀rọ̀ kan pé àwọn dúnkokò mọ́ ìyàwó olóògbé Wùmí. Àwọn akẹ́kọ̀ọ́ méjì láti ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Polytechnic Lọ́kọ́jà ló ti jáde kúrò láyé látàrí ìṣẹ̀lẹ̀ èéfín láti ibi ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, adájọ́ àgbà tó tún jẹ́ alákòóso ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Madagascar ló ti ṣe àtìlẹ́yìn fún àbádòfin kan láti máa tẹ àwọn ènìyàn tí wọ́n bá lọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀ lọ́dàá. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti pàṣẹ fún igbákejì rẹ̀ Kashim Shettima láti léwájú fún ìgbìmọ̀ iléeṣẹ́ ààrẹ tí wọn yóò máa lọ sí orílẹ̀-èdè Ivory Coast láti lọ ṣe ẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ìdíje AFCON. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwòye Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀. Ire o, ire kàbìtì.